Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú wa. Bọ́kàn mi ṣe rí ooo, bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú wa. Ẹni ro kúrò wá, okùn wọn kọ́ lọ́hùn wọn bá.
Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú wa. Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú Ẹni ló kúrò wá, okùn wọn kọ́ lọ́wọ́ bá.
Pọ́n bínú wa. Àní tèmi ni mo mọ̀, mi ò mọ̀ tẹ́nì kejì mi o. Tèmi ni mo mọ̀, mi ò mọ̀ tẹ́nì kejì mi. Ara là á mọ̀ ó nira ká tó mọ̀nú ẹni. Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú mi. Bọ́kàn mi ṣe rí o, bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú wa. Ṣùgbọ́n ẹni ro kúrò wá, okùn wọn kọ́ lọ́hùn wọn bá.
Bọ́kàn mi ṣe rí,
Mi ò lérò pọ́n bínú wa.
Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú Kúrò wá, okùn wọn kọ́ lọ́wọ́ bá.
Èmi ò ríro rárá o. Torí èèyàn ò ní mèrè sá kó má ṣe balẹ̀ níwájú. Ẹ̀dá ò ní mèrè sá, ọmọ aráyé ò ní mèrè sá kó má ṣe balẹ̀ níwájú o. Eré iwájú lẹ́ńsà lẹ́ fi ń rókúrò wa o. Ṣùgbọ́n iṣẹ́ kan lówó ẹni Ọlọ́run fẹ́ mà ló ńlá. Agbẹjọ́rò lórí bí lọ́ọ̀yà lórí jẹ́. Olùdájọ́ lọ́kàn wa tí ó máa ṣèdájọ́ o. Ìwọ̀n sáré pé Peter nìkan ò bá bàjẹ́ títí ẹ ò lè dá. Àdàbọ̀ náà ní àrùn gbùngbẹ̀ iná jó ẹran lọ. Kíní kan tí mo mọ̀ tó dájú ní pòrè ò ní gbé. Wàsáàbù láyò ń sa ẹ̀ṣẹ̀ ò ṣe gbàgbé o. Wàdàyànú láyà mútu ọbẹ̀ san ò ní kú. Gbogbo ohun tá ń rorò wá lọ lọ́wọ́n bá ń gbọ́. Bíre lẹ bá rò ní, bíbí lẹ bá rò ní, ó kù yín kọ́ lọ́wọ́n bá.
Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú wa.
Mi ò lérò.
Ẹni ló kúrò wá, okùn wọn kọ́ lọ́wọ́ bá.
Torí bíi katakata, bíi katakata, bíi katapila lẹni bí fẹ́ kí gbogbo ayé rí. Katakata tó máa mú gbó tí ó sọ gbódìlé, katakata tó máa mú gbẹ tí ó sọ gbẹ dọ̀nà o. Tó bá sọ gbẹ dọ̀nà tán, tó sọ gbódìlé tán, ọmọ aráyé wò ní jẹ́ kó padà débẹ̀ mọ́ o. Ọlọ́run mo máa ń ṣiṣẹ́, ẹ̀dá jẹ́ ń jèrè iṣẹ́ mi. Àti ń bá bọ̀ ti pẹ́, Ọlọ́run ló mọ̀ o. Àsìkò mi ti dá káṣọ jọ̀wọ́ jẹ́ ó kalẹ̀. Ìgbà mi ti di, Ọlọ́run jọ̀wọ́ jẹ́ ó kalẹ̀. Ikú òjijì tó yáwọ́, Ọlọ́run má fi pa mí. Ọlọ́run má jẹ́ n kú sọ́nà bí èéfín. Ṣàánú mi aláwòrán, jẹ́ kí n jíṣẹ́ dalẹ̀.
Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú wa.
Èmi ò lérò.
Ẹni ló kúrò wá, okùn wọn kọ́ lọ́wọ́.
Gbogbo ẹni ró kúrò wá, ó kù wọn kọ́ lọ́hùn wọn bá o. Ananga budu kazelili ẹrú yẹpẹrẹ ní mi, Ọlọ́run wá gbé mi ga. Mo wo bí tí mo ti ń bọ̀ wá o, mo wo lé bàbá, mo wo lé màmá o. Ọlọ́run, ogun tó ń bẹ níbẹ̀ jẹ́ kó torí mi ṣẹ́. Ọlọ́run, ogun tó ń bẹ níbẹ̀ jẹ́ kó torí mi ṣẹ́. Àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n ń bẹ lókèrè jẹ́ kí wọ́n rọ́wọ́ mú. Èmi tí mo tún tẹ̀lé wọn jẹ́ kí n ráyè gbé kémi náà rọ́wọ́ mú. Àwọn àbúrò tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n má lè ṣọ́kú. Àwọn ọmọ tó lọ́hùn bù wá jẹ́ kàn bá wa kalẹ̀. Máa fi gbogbo wa pa àwọn òbí wa lẹ́kún. Wàláhù gálíbù wàlá amúrí ẹni ro kúrò wá o. Ó ti rí wọn pa oró tẹ́nìkan bí ó ṣe dá làwa ń bá ká. Látijọ́ tí mo ti ń bá bọ̀ mi ò rẹ́ni gbé mi rí. Wọ́n dẹ̀ mọṣẹ́ tí mo ń ṣe, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o. Ẹni tọ́lọ́hun rántí ni báwo ni ó ṣe jíṣẹ́? Ẹni tọ́lọ́hun rántí ni dandan ni kó jíṣẹ́. Ẹni ó kúrò mi o, wọ́n ti jíṣẹ́. Ẹ tún wá fẹ́ràn ó kúrò mi ò dẹ̀kú yín kọ́ lọ́hùn wọn bá.
Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú wa. Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú wa.
Ẹni ó kúrò wá, ó kù wọ́n kọ́ lọ́hùn wọn bá. Ẹ wo tẹ́ni tá a fún nígbà pé kò fi pọ́n mi kó lè jèrè odò. Tó wá ń gbàgbọ́ fẹ́mi padà pé kí n fi pọ́n mi sí ẹgbọ́n ṣọlẹ̀ gbómi dúró ṣe ń rójú ayé mi ò lékùn sí ẹ, ó dẹ̀ ń léjò sí mi, ṣùgbọ́n bọ́kàn mi ṣe rí mi ò lérò pé ó jẹ́wọ́ ni. Bọ́kàn mi ṣe rí mi ò lérò wípé wọ́n ni. Wàhùfà wídùú àmúrí Ọlọ́run ṣọ́ mi wàá inájú dáná làwù múlí gàlì buná. Ọlọ́run làmì lọ́wọ́ ẹni tá ò lè tó dẹ̀ ń lè pa.
Ọ̀tá pọ̀ fún mi, Ọlọ́run gbé mi lékè. Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú mi. Bọ́kàn mi ṣe rí, mi ò lérò pọ́n bínú mi. Ẹni ló kúrò wá okùn wọn kọ́ lọ́wọ́n bá.
Bọ́kàn mi ṣe rí mi ò lérò pọ́n bínú Bọ́kàn mi ṣe rí mi ò lérò pọ́n bínú wa.
Pọ́n bínú wa. Gbogbo ẹni ló kúrò wá.
Okùn wọn kọ́ lọ́wọ́n bá.
Ẹni ló kúrò wá okùn wọn kọ́ lọ́wọ́n bá o.
Ẹni ló kúrò wá, okùn wọn kọ́ lọ́wọ́n.
Gbogbo ẹni ló kúrò wá okùn wọn kẹ́bí wọn.
Ẹni ló kúrò wá, okùn wọn kọ́ lọ́wọ́n bá.
Ẹ jẹ́ ká jọ gbé títóbi fọlọ́hún. Allahu Akbar. Ara ẹ jẹ́ ká jọ gbé títóbi fọlọ́hún o.
Allahu Akbar.
Ká ṣàṣàlátù fánábì Muhammadu sallallahu alaihi wa. Ká ṣàṣàlátù fánábì Muhammadu sallallahu alaihi wa sallam. Ìgbà tọ́lọ́hún fẹ́ dá mi sáyé o, mo sọ fọlọ́hún pé mi ò lọ sáyé. Ọlọ́run lọ́mọdé yìí, kí ló dé tó níwọ̀ ò lọ sáyé? Mo ń sọ fọ́bọ̀ Ọlọ́run wípé ohun tí mo ń rò lọ́kàn mi, àwọn màláíkà ti wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pọ́lọ́hún ò gbọ́dọ̀ dá wa sáyé. Tọ́lọ́hún bá dá wa sáyé, ìwà ìbàjẹ́ la máa hù láyé, ká máa tẹ̀jẹ̀ sílẹ̀ la máa hù láyé, ká panilẹ́kúnjayé ìyẹn àpọ̀ láyé. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ fọ́lọ́hún pé mi ò lọ sáyé. Ọlọ́run lọ́mọdé yìí ó yá máa wá lọ sáyé. Tó bá dáyé wá bẹ́ẹ̀ nìkan, ànábì Muhammad ló ń jẹ́. Ohun tó bá ti sọ sóhun náà ni ó ṣe. Mo rán sí yín kó máa fi yín mọ̀nà. Mo bá gbéra mo tún ń bọ̀ wáyé. Gẹ́lẹ́ tó kù díẹ̀ kí n dé ni mo gbọ́ pé Muhammad tún kú. Ọ̀dọ̀ Ọlọ́run ṣe padà sí mọ́. Oyún kẹ̀dẹ̀rẹ̀ kò ṣe má máa bí mọ́. Wọ́n bí mi tán mú ti hùwà ń ké. Màmá ń dunnú pọ̀mọ́ tí a bí ń ké. Gbogbo ẹbí ń dunnú pọ̀mọ́ tí a bí ń ké. Mo dàgbà mo wá pé mọ́ mi lọ́jọ́ tẹ́ bíbí sáyé. Ṣé mo sunkún àbí n ò sunkún rárá? Màmá ní dandan ni kọ́ mọ̀ òun òkè. Mo wá ń sọ fún mọ́mì mi wípé ṣé mo túmọ̀ igbe tí mò ń ké? Mo bọ́ lọ́hùn dá májẹ̀mú nígbà tí mò ń bọ̀ wáyé. Bó ṣe kù díẹ̀ kémi náà dáyé ni mo bá gbọ́ pé Muhammad tún kú. Ṣùgbọ́n ṣá ó dùn mí pé mi ò bá Muhammad o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo dúpẹ́ o. Pọ́lọ́hún ní kí n láwọn àfa tó ráwọn làró lé Muhammad.
Ó dùn mí pé mi ò bá Muhammad.
Ó dùn mí o.
Síbẹ̀síbẹ̀
Síbẹ̀síbẹ̀ mo dúpẹ́ fọ́lọ́hun ọba ni. Àfa tó ráwọn làró lé bàbá mi Ṣéhù Taofiki Akáṣọlọ́tà ráwọn làró lé àfa mi tó fi mímọ̀ nà bàbá mi náà ní. Bàbá mi Ṣéhù Taofiki Akáṣọlọ́tà
Ráwọn làró lé Muhammad.
Àfàlà ní Mújìbù mi, Ájírásídì mi, ọmọ Aláwíyé. Bàbá wa Ṣéhù Násírù ààfin mọ́ Ṣéhù Yáyá, bàbá náà kò chéichei. Ẹ̀gbọ́n mi Àdìsá Akímù mi, Kárúfì afá mi, Àjìwúmọ̀rù mi, èyí tí sọ̀lọ̀ nínú Ìsìlámù.
Ráwọn làró lé Muhammad.
Bàbá wa ayé gbà mí àná o, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ayé gbà mí èní, Ọlọ́run bá wa ṣọ́ wọn. Amúnigun àná, Ọlọ́run bá wa kẹ́ wọn. Amúnigun èní, Ọlọ́run bá wa ṣọ́ wọn. Ajíkọ́símù mi, ẹ̀yìn tó ní alẹ́. Ajílùkù mọ́nù mi, ọ̀rẹ́ kí ọ̀rẹ́ báńkì àfa.